Ẹ jẹ́ kó rí yín ó pé o, ẹ sì tún ṣe làákàyè. Ẹ jẹ́ kó rí yín ó pé, ẹ sì tún ṣe làákàyè. Ẹ̀yin tẹ́ ń ṣe bí àgán nìgan, ẹ̀yẹ sọ̀sọ̀kú sọ sáfà mi dáadáa. Ẹ jẹ́ kó rí yín ó pé, ẹ sì tún ṣe làákàyè. Ẹ jẹ́ kó rí yín ó pé o, kẹsì tún ṣe làákàyè. Ẹ̀yin ẹ̀yẹ ṣe bí àgán nìgan, ẹ̀yin tẹ́ ń sọ̀sọ́kú sọ sáfà mi dáadáa. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò ṣe é yọ o, ṣéèkì tọ́líà kò ní mòṣì, ṣéwù tọ́líà kò ní tẹ́ o, ìmáàmù Ògbómọ̀ṣọ́ kò ní mòṣì. Ẹ̀yẹ ṣe bí àgán nìgan, ẹ̀yin tẹ́ ń sọ̀sọ́kú sọ sáfà mi dáadáa. Ẹ jẹ́ kó rí yìí ó pé, ẹ sì tún ṣe làákàyè. Ẹ jẹ́ kó rí yìí ó pé o, yẹ casket, ẹ sì tún ṣe làákàyè. Ẹ̀yẹ ṣe bí àgán nìgan, ẹ̀yẹ sọ̀sọ̀kú sọ sáfà mi dáadáa. Mo ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò ṣe é bú o, ṣéwù tọ́líà ò ṣe é yẹ̀yẹ́. Ìmáàmù tọ́líà ò ṣe é bú o, ìmáàmù Muibu ò ṣe é yẹ̀yẹ́. Ẹ̀yẹ ṣe bí àgán nìgan, ẹ̀yin tẹ́ ń sọ̀sọ̀kúsọ sáwọn àáfàá wa. Ẹ jẹ́ kó rí yìí ó pé, ẹ sì tún ṣe làákàyè. Ẹ jẹ́ kó rí yìí ó pé o, kẹsì tún ṣe làákàyè. Ẹ̀yẹ ṣe bí àgán nìgan, ẹ̀yin tẹ́ ń sọ̀sọ̀kúsọ sáwọn àáfàá wa. Mọ́mú Ògbómọ̀ṣọ́ ò ṣe é rí fín o, ṣéwù tọ́líà ò ṣe é dọ̀tí. Ìmáàmù tọ́líà ò ṣe é rí fín o, ṣéèkì tọ́líà ò ṣe é yẹ̀yẹ́. Ẹ̀yẹ ṣe bí àgán nìgan, ẹ̀yin tẹ́ ń sọ̀sọ̀kúsọ sáwọn àáfàá wa. Ẹ jẹ́ kó rí yìí ó pé, ẹ sì tún ṣe làákàyè. Ẹ jẹ́ kó rí yìí ó pé o, ẹ sì tún ṣe làákàyè. Ẹyẹ ṣe bí àgán nìgan, ẹ̀yin tẹ́ ń sọ̀sọ̀kú sọ sáfà mi dáadáa.
Happy new week. Hot cake inú ẹ máa jẹ́ níṣó. We are still coming on the matter. Kabisanra TV sign out.